Ọ̀pọ̀ èèyàn ni à ń pè mí, ha ha, ṣé kàkí ó gba gold, ha lè jẹun, ọba wa nú jẹ́. Ẹnìkan ń pè yín lákẹ́ ó jẹ ẹlẹ́dẹ̀ ẹ̀, kí lọ́wọ́ aburú ń bẹ̀. Àríyàn tí bá ń pe Akéwùgbà Gold lẹ́lẹ́dẹ̀, ẹ kàn máa bá ń comment síbẹ̀, ẹ máa bá mi kọ́ bẹ̀, òun gangan lẹ́lẹ́dẹ̀ tákéwùgbà Gold jẹ. Ẹ kàn máa kọ́ bẹ̀ pé akéwùjẹ Saheed ẹlẹ́dẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Kí níta lẹ́lẹ́dẹ̀ tó jẹ ẹni tí ń jẹ́ Saheed ni. Mo pọ̀ nítorí litigation, mi ò ní sọ yòókù. Lìkúlì lìkúlì family. Akéwùgbà Gold ajẹ Saheed lẹ́dẹ̀, òun gangan lẹ́lẹ́dẹ̀ tákéwùgbà Gold jẹ. Gbogbo bí ọba ti kọ, gbogbo ẹni ọba bá mi comment síbẹ̀, ẹ ra àánú Ọlọ́run. Gbogbo ẹni ọba bá ń comment síbẹ̀, kódà ètò ti ṣe sẹ́yìn, ẹ lọ comment síbẹ̀, ẹ kọ síbẹ̀ pé Akéwùgbà Gold, akéwùjẹ lágbájá ẹlẹ́dẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹrú Ọlọ́run kan, òun lọ́lọ́ bákan nínú àwọn ẹni Ọlọ́run, ó lóun fẹ́ ra kéèta, òun fẹ́ ra kéèrò, òun fẹ́ ṣé ó lè òun lè ra bíi commodity kó wọn ra ń téèyàn ó fi ba yé àwọn èèyàn jẹ. Ha, àfa ló lè ríra, ó wà lóòótọ́, ó lè lólò wọn san olówó oríṣi mẹ́jọ lọ́sàn. Bọ́ ọ bá ti lè gbìyànjú ẹ̀, àkọ́kọ́ owó tó lè san ni pé yọ gba ìbẹ̀rù Ọlọ́run kò láyé. Tó bá jẹ́ pé ó fẹ́ máa dàrin àwọn èèyàn rú, ò ní níbẹ̀rù Ọlọ́run mọ́. Ẹlẹ́ẹ̀kejì, ò ní nísinmi ọkàn láyé tó o bá ń dàrin àwọn èèyàn rú. Ẹlẹ́ẹ̀kẹta, ìbànújẹ́ ò ní wọ́n nú ọ̀rọ̀ ẹni tí ń dàrin àwọn èèyàn rú. Owó ẹlẹ́ẹ̀kẹta nù. Ẹlẹ́ẹ̀kẹrin, ìgbà táwọn èèyàn bá ń struggle fún àpẹ́ẹ̀pẹ́ progress, ìwọ ọmọ keep ara ẹ busy lórí pé bó o ló ṣe pull àwọn èèyàn tó ga down, ó wà á ní rójúráyè pé bó o ní wọn náà ó ṣe ga. Owó ẹlẹ́ẹ̀karùn-ún tó san òun ni wípé èso ọ̀wá fi ọpọlọ ẹ̀ ṣe ṣọ́ọ̀bù. Gbogbo ọjọ́ tẹ̀sù bá ti fẹ́ nájà, orí ọpọlọ rẹ̀ ní bọ̀. Owó ẹlẹ́ẹ̀kẹfà tó san, hypertension ò ní jìnnà sí ọ. Owó tó san nù. Diabetes ò jìnnà sí ọ, stroke ò jìnnà sí ọ, ò ní pẹ́ kú nítorí tó gbé dání ntọ́jà àdánwò ni. Ó lámọ́ o, èèyàn ò lè ṣòwò kéèyàn ọmọ jèrè nǹkan méjì. Ó jèrè nǹkan méjì tó o bá ń da yéérú, tó ń bá yé àwọn èèyàn jẹ́, ó jèrè nǹkan méjì. Kí ni nǹkan méjì tí wàá jèrè? Wàá jèrè òkìkí tí ìbànújẹ́ ó gbẹ̀yìn ẹ̀. Wàá gẹ̀ ní owó táì ní rówó námọ́ tí ó padà gbẹ̀yìn ẹ̀. Gẹ̀ ní ẹ ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, lìkúlì family. Ìyẹn lànàbí fi sọ pé iyyakum wal asad fa inna li asada yakulu asanati kama ta'kulu nar. Anábì ní ẹ ṣọ́ra níbi pé ẹ má da yẹ́rú, ẹ má kéeta ẹ̀sìn, ẹ má kéeta èèyàn, nítorí pé kéeta dídá yẹ́rú yìí máa jẹ sẹ́ẹ̀rẹ̀ èèyàn bí ìgbà tí iná bá ń jẹ igi ni. Ẹrú Ọlọ́run kan bẹ nílẹ̀ Yorùbá, gbogbo jàmá, ó ń bà nínú jẹ́ báwùjọ Islam bí ṣe ń dàrú yìí. Àwa ẹgbẹ́ Council for Islamic Preachers àti kóra wa jọ pa àfẹ́ parí ẹ̀, a fẹ́ kí àlàáfíà ó jọba. Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, ọ̀kan nínú iṣẹ́ tí mo gbé dání ni pé ẹlẹ́sìn Christianity, kí ni reason tí wọ́n fi attack ẹlẹ́sìn Christianity? Kí ló ṣe fẹ́? Ènìyàn bí rẹ ni. Bẹ́ẹ̀ bá jọ ṣẹ̀sìn, ẹ̀sìn tiẹ̀ ní í ṣe, kí ló kàn ọ́ tó ń bẹ̀sìn tiẹ̀ jẹ́? Ní tí mo gbé dání, ẹni tó jẹ́ aláwo, kí ló dé tí wọ́n bẹ̀sìn tiẹ̀ jẹ́? Kí ló dé tó sọ pé kò ráyé wa? Ṣe tiẹ̀ kí n ṣe tèmi ní sẹ̀ríà wí. Òǹkàlùkù ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, làkúndínú kúnwálíyàdín ní tí sẹ̀ríà wí nìyẹn. Bákan la ṣe mánéjì ara wa bọ̀ kó tó dọjọ́ ìní. Ẹ wá ara wa mùsùlùmí, tó bá jẹ́ pé a bá continuation wá sí mi ìjẹta, tẹ́ ẹ bá fi àlàáfíà nílẹ̀ Yorùbá, ẹrú Ọlọ́run kan bẹ, ẹ kàn bá wa sọ fún pé yọwọ́ rẹ pátápátá kò ń bẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ parí ìjà, ẹ jẹ́ mú ìjà mẹ́jọ wá nínú ìjà 20, mẹ́jọ péré ni màá mention, kẹ́ wá gbé sínú ọpọlọ pé sẹ́jà yìí lè parí lóòótọ́. Ẹ sọ fún ẹrú Ọlọ́run náà pé gbogbo ń tó bá ní í ṣe pẹ̀lú mẹ́ríkàsì bàbá wa lágége, yọwọ́ àwọn ọmọ bàbá lágége àtàwọn ọmọ kéwú, má débẹ̀ mọ́, má dá sí mọ́. Kẹ́ ẹ wá wò bóyá ìjà yẹn ò ní parí láàrin ọjọ́ díẹ̀ tí ò ní tó oṣù kan. Má dá sí mọ́, yọwọ́ pátápátá, wàláhì ìjà ó parí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá sọ fẹ́rú Ọlọ́run náà, ìjà àdàbíyà àti màrìkàsíyà, má dá sí mọ́, yọwọ́ pátápátá. Tó o bá fẹ́ rí bínú Ọlọ́run, kí àdàbí ó sọ bẹ́ẹ̀ fún, kí màrìkàsí ó sọ bẹ́ẹ̀ fún, má dá sọ̀rọ̀ wa mọ́, wàláhì ẹ̀rí ìjà yẹn parí. Nọ́mbà 4, ìjà àwọn alùsùnà, ká alùsùnà ó kóra wọn jọ, lágbájá, má dá sọ̀rọ̀ wa mọ́, torí ìtọ̀ lọ́rùn ibi ọba wa dé yìí náà ní jóun.
Ìwọ ló pín wa sí ọ̀nà méje báyìí, àti lọ lọ́tọ̀ọ̀tọ̀, má dá sọ̀rọ̀ wa mọ́. Alùsùnà kì í ṣe iṣẹ́ kólékólé kán fẹnu bayé èèyàn jẹ́ báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà wo ló dé? Ẹ sọ fún pé yọwọ́ pátápátá kúrò lọ́rọ̀ wa. Tó bá ti yọwọ́, ẹ rí ìjà àárín ara yín parí. Ìjà tí ń bẹ láàrin Adégúnwà àti Akadi, ẹ bẹ̀ pé ọ̀rẹ́ wa, torí Ọlọ́run, má dá sọ̀rọ̀ méjèèjì yìí mọ́. Wàláì, tí ó bá ti dá sí mọ́, ẹ rí ìjà yẹn parí. Tí bá ń continue láti dá sí, ẹ lè rí ìjà yẹn parí láéláé àbádà. Ẹlẹ́ẹ̀kẹfà, ìjà àlìfùlání àti ìjà ọ̀kan lọ́mọ, ẹ sọ fún pé ọ̀rẹ́ wa, má dá sọ̀rọ̀ àwọn méjèèjì mọ́. Nínú ìjà 20 mẹ́jọ ni mò ń sọ yìí o. Má dá sọ̀rọ̀ ọ̀kan lọ́mọ àtàlìfùlání mọ́, ọ̀rẹ́ ara wọn ni wọ́n, wọ́n jọ ti mara tipẹ́, má dá sí mọ́. Irú tó ṣẹlẹ̀ láàrin ọ̀kan lọ́mọ àtàlìfùlání, ó ṣẹlẹ̀ tán láàrin èmi àti Kaola. Ọlọ́run ló fún mi ní maturity tí mo fi handle ẹ̀. Bí mo ṣe gba èébú tó lórí ọ̀rọ̀ Kaola, ẹbí Kaola bú mi, ẹni tí ọmọ mi rí bú mi, ẹlòmíì ní wọ́n ń bára wọn lò pọ̀ ni, ẹlòmíì ní kinní kan ni. Ni mo bá gbọ́ lójijì pé Kaola má lọ parí ìjà, mo sì ń pòyì lórí àga pé ẹ parí ìjà pẹ̀lú ta ni? Lójú ẹsẹ̀ ni mo pick pé ọ̀kẹ́ n tó ṣẹlẹ̀ láàrin Àlùfùlání àtọ̀kànlọ́mọ ní ń bọ̀ yìí o, èmi àti ẹ ò ní dọ̀tá. Mo pe Kaola, ọmọ ìyá mi ni ọ, kí ló dé tó ṣe léyìí? Ó dẹ̀ tender apology, ẹ̀ má bínú ẹ̀gbọ́n mi. Mo lọ́mọ ìyá mi ní àlejà títí ayé, má jẹ́ lágbájọ́ dá sọ̀rọ̀ wa mọ́. Tó bá jẹ́ pọ́ bá sọ̀rẹ́, má bá sọ̀rẹ́, má jọ dá sáàrin mi àti ẹ̀, ká má bá a do níjà lìkúlí fàmílì.
Famili naqatun wa kundaruha wazalil lana kundaro fi kulli lazati wazalil lana kundaro fi kulli lazati.
Ìjà ayẹ́sẹ̀ àlùnákà, àfa ayẹ́sẹ̀ àlùnákà àti akadì, má dá sí mọ́ nítorí Ọlọ́run. Ẹ wo wàhálà tá a ṣe tá a lọ sílùú àfa dáadáa yẹn, àfa akadì. Ẹ wo gbogbo wàhálà tá a ṣe, ẹnìkan ní dàá sómi. Má dá síjà yìí mọ́ nítorí Ọlọ́run. Jẹ́ kí Islam ó rójú, jẹ́ ká rọ́ ààyè nílẹ̀ Yorùbá. Má dá sí mọ́, má dá sí gbogbo àwọn ìjà yìí mọ́. Wàláì, tí tó bá yọwọ́ pátápátá tẹ́ ẹ̀ gbúrò rẹ̀ tí ó sọ̀rọ̀, àlàáfíà ó jọba, mùsùlùmí ọ̀dọ̀ kan padà, gbogbo wọ́n dọmọ ara wa, gbogbo wọ́n dẹbí ara wa. Má jẹ́ kíjà ó tún ṣẹlẹ̀ mọ́ láàrin Mahadu nìbàdàn àti Markaz lẹ́kọ̀ọ́. Yọwọ́ yányán kúrò ń bẹ̀. Tó bá tiẹ̀ lè ṣe gbogbo yẹn, oògùn àlàáfíà nù. Bíbẹ̀ kọ́, gbogbo eré tá à ń sá kiri ibi ìgbà tá à ń ṣeré ni. Ẹnìkan péré ní da gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá láàmú. Àmọ́ bá a ṣe mánéjì ara wa látẹ̀yìn wa, a kì í bára wa jà báyìí tẹ́lẹ̀, a kì í fira wa ṣẹ̀sìn báyìí tẹ́lẹ̀. Ẹnìkan ló gbé methodology kan dé tóun fi ń jẹun, tó dẹ̀ jẹ́ pé methodology yẹn lọ sọ mùsùlùmí dẹ̀sìn alákatakítí dòní àárọ̀. Ẹ wá dákun, tá a bá bẹ́ràn wí, tá a bá bẹ́ràn wí, mo bí ọmọ ìyá mi, èmi ò ní kúrò lórí ọ̀rọ̀ unity o. Mùsùlùmí àtẹlẹ́sìn Christianity ntọ́pawápọ̀ ó pọ̀ gan-an. Mo ti sọ bí wá sí níjẹta, ó ti ṣẹlẹ̀ rí tí ànábì need assistance. Ọ̀dọ̀ ọba Taif tó jẹ́lẹ́sìn Christianity lànábì lọ nígbà tí wọ́n persecute ẹ̀ tán fẹ́ pa ànábì, seek protection lọ sọ́dọ̀ ọba Taif pé kó gbà òun sílẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn mùnáfìkì ti dọ́dọ̀ rẹ̀ kó tó débẹ̀, wọ́n padà fòkò lé jáde ńbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ìjà ṣẹlẹ̀ láàrin ilẹ̀ Rome àti ilẹ̀ Persia, ìlú Christianity. Ànábì gbè lẹ́yìn ìlú Christianity ni, tó dẹ̀ tún ṣàdúrà fún wọn. Ń ló gbé súrátù Rome, ìlú ní jẹ́ Rome náà. Rome ní chapter nínú Quran, ìfẹ́ láàrin Christianity àti Islam ìní. Ẹ wá dákun, ọmọ ìyá mi tó ń gbèjà oníṣẹ̀ṣe, mo fọlọ́ ń bẹ̀ ọ́, dákun, àti bẹ̀ ọ́, bẹ̀ ọ́, bẹ̀ ọ́, má tún embarrass Islam mọ́. Mọ̀rẹ́lẹ̀ tó tún gbàdé tó gbé jáde tó ní gbogbo agbára sínú Islam ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe, ọmọ ìyá la jọjẹ́. Torí ìtọ́ lọ́hùn, torí ìtọ́ lọ́hùn, tí àwọn mùsùlùmí náà bá tún jáde tán láwọn ọmọ yẹ̀yẹ́ oníṣẹ̀ṣe, ogun òde a kí àwọn mùsùlùmí mọ́lẹ̀ ni. Èmi ni mo kọ́kọ́ gbé case lọ sí kóòtù kí bàbá wo oníwàásí àgbáyé tó gbé. Àwọn èèyàn pè mí tó pọ̀ ni mo fi suppress case yẹn torí Ọlọ́run. Ta ló fẹ́ sọ pé kò sí agbára ní Islam? Jẹ́ ń fún ọ ní ọ̀kan péré kọ́ wa lọ fi wò. Bàbá Tinubu, president elect, ìgbà tó fẹ́ dá rẹ, ibo ló ti lọ gbàgbára? Kí ló mu tí ń pò yìí Maka? Kí ló mu tí ń pò yìí Kaaba? Ṣé ń lọ mu tí gbóná ń bẹ ni? Agbára tí ń bẹ ní Kaaba ni agbára tí ń bẹ nínú Islam, kì í ṣe agbára tó kéré. Agbára tí ń bẹ nínú Islam, bí mo ṣe kéré tó yìí, ntí Ọlọ́run ti tọwọ́ mi dánwò látara agbára Islam, ẹgbẹ́ mi tí ó sọ pé ó ń dánwò nú ẹlẹ́sìn mi yọ ọmọra ẹ̀.
Wàláhì làzim ní agbára Quran. Mo dẹ̀ ti sọ́rí, tá a bá rẹ́ nìkan tó mọ ibi tí mo ti lọ́ọ́ sẹ́fà tàbí tí àwọn onífà ti ṣe nǹkan kan fún mi, kó jáde kó wí. Tí ọba wí, òun nù ọlọ́nu. Mi ò ní agbára kan tó ju agbára Islam lọ.
Family.
Kíni ẹ fi ń pè yìí? Agbára Islam. La ilaha illallah. Àwọn àgíríkì àfáà ni wọ́n dé ni wọ́n ń sọ pé rọ́ ni bàbá wa tẹ́pọ̀ tán nu mọ́tò wọn tó sì tọ̀. Bàbá wa ní kan lọrin ni ó tọ̀ sínú mọ́tò ní mọ́tò ọmọ lọ, mọ́tò sì ń lọ. Agbára ni aya Qur'an. Ó nídìí àtijẹ́ nǹkan kan. Tó o bá ti mọ nákàlí kọ̀ọ̀kan ntọ́ o bá fẹ́ lò, máa ká àyà yẹn lójú ẹsẹ̀, nǹkan yẹn ó sì máa ṣe. Aya Qur'an mọ̀ ní ẹ jẹ́ àjọsọ kan ní, ẹ má jẹ́ ká bára wa jà. Àwọn tó fẹ́ ká bára wa jà pọ̀. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì yìí, èmi náà ò ní wí mọ́ o. Kan àwọn mùsùlùmí náà tí wọ́n bá jáde, tí wọ́n bá ń bú oníṣẹ̀ṣe, wàláhì mi ní kọ́sàn wọn. Èmi gangan wàá padà sí kóòtù tí mo ti withdraw, torí ẹnìkan bà mí lórúkọ jẹ́, ó yẹ kí n lọ sí kóòtù. Àwọn èèyàn dẹ̀ pè mí, mo dẹ̀ suppress ẹ̀. Ṣé dandan ni ká ẹ bà Islam lórúkọ jẹ́ ni? Àwọn tí wọ́n ń ba ìṣẹ̀ṣe lórúkọ jẹ́, wọ́n ti dákẹ́ ẹ̀, wọ́n bá jẹ́ dé level yìí. Lìkúlí family.
Family naqatun wa kundaruha wazalil lana kundaru fi kulli lahzatin wazalil lana kundaro fi kulli lahzatin.
Ẹ wá rí i ní parí, arákùnrin Abdullahi bunu Ubay tí mo wí lẹ́ẹ̀kan, ó da Islam rú jìnnà. Ìyàwó ànábì olóṣèṣìnà, ogun Uhud, mùsùlùmí tó kú ń bẹ̀ wọ́n lé lọ́gọ́rùn, òun ló kọ̀ sí ẹ̀. Àwọn tafàtafà tí wọ́n jẹ́ security fànàbì, tànàbì kó sẹ́yìn àpáta àbí tó wà, òun ló lọ pàṣẹ pé ànábì ní ká ẹ kú òun bẹ̀ yẹn, tànàbì ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ibẹ̀ ni wọ́n gbà wọlé tí wọ́n ti pa gbogbo mùsùlùmí lójú ogun. Níjọ́ tarakùnrin yìí wá kú, lọ bá mi wo Suratu Tauba verse 80 to 84. Níjọ́ tó wá kú, àwọn ọmọ rẹ̀ wá wá bá ànábì pé mùsùlùmí bàbá wa, òun náà kírun, ìbára sàábé ni wọ́n. Ọlọ́ọ̀nìra ànábì, istaghfir lahum, bó bá wù ẹ́, ó tọrọ àforíjì fún wọn. Dá mi lóhùn, am lam tastaghfir lahum, tó bá dẹ̀ wù ẹ́, má tọrọ àforíjì, lan aghfira lahum, èmi Ọlọ́run ò ní foríjì, mí ní foríjì. Ó kírun, ó gbàwẹ̀, ó yọ zaka. Ìwà ká da Islam rú, ká forí èèyàn méjì gbára wọn, lọ́lọ́run fi ní òní látúbọ̀ tán. Ọlọ́run tó wá ní wala tusalli ala ahadin minhum mata abadan. Anabi ó ti kú àbí ó ń tọ̀hún ti kú? Torí pọ́jẹ́ mùsùlùmí, àwọn ọmọ rẹ̀ ní kó wá kírun síla, anabi ò gbọ́dọ̀ débẹ̀ kírun.
Wala taqum ala qabri.
Ó gbọ́dọ̀ débẹ̀ kírun, ó sì gbọ́dọ̀ dúró létí sàárè ẹ̀.
Innahum kafaru billahi.
Nítorí kó ṣe kèfèrí sọ́lọ́run, ọkọ̀ tọ́lọ́run, ọkọ̀ tànàbì.
Wa matu wa hum fasiqun.
Ó kú lórí ká sórí èèyàn méjì gbóra wọn, fásìkù, ẹni tí máa ń dá wàhálà alẹ̀ láàrin Islam, ó kú lórí ẹ̀, ó gbọ́dọ̀ kírun sí lára. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo mùsùlùmí ayé, mo fọlọ́n bẹ̀ wá, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ̀yin ẹlẹ́sìn Christianity, mo fẹ́ràn yín bí ojú ni ẹ̀sìn yín ni mi lè bá yín ṣe. Èèyàn ò lè attack Christianity lójú mi kó má gbèsè. Bọ́rọ̀ yìí ṣe le tó yìí, kẹ́nìkan jáde kó lóun attack Christianity, yóò gba èsì lẹ́nu mi pé ń bo lànàbì ti wí bẹ́ẹ̀ fún. Èèyàn ò lè attack oníṣẹ̀ṣe kó má gba èsì, torí n tó wù ní sọ, kálukú ń ṣe n tó wù ní. Kí ló fẹ́ attack ẹ̀ fún? Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ń yẹ̀yẹ́ Islam, ẹ má da ogun sílẹ̀. Mo wí lẹ́ẹ̀kínní nínú wáàsí tí mo sọ pé lẹ́yìn àpọ́nlé, àbùkù lọ́kàn. Ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí, èmi náà ní case tí mo lè gbé dìde. Wàláì, mo dọwọ́ bò ní. Èmi ni mo kọ́kọ́ lọ sí court. Táwọn mùsùlùmí tí mo wí yẹn náà, mi tiẹ̀ ní withdraw tiwọn. Èmi àtàwọn òde kóòtù báyìí pẹ̀lú ògo Ọlọ́run. Iṣẹ́ kóòtù kì í yá ni. Gbogbo evidence wọn mo ní lọ́wọ́. Àmọ́ tarakùnrin yẹn, mi ní fẹ́ kèmi àti ẹ̀ pàdé ní kóòtù. Àmọ́ tó o bá dúró, àwọn mùsùlùmí náà jáde o. Tó o bá stop láti máa embarrass Islam, èmi náà lọ ilé ẹjọ́ o. Bàbá wo oníwàásí àgbáyé Muyideen Ajani bá lò wọn ní withdraw case wọn o. Àwọn náà ó gbé tiwọn délé ẹjọ́. Ẹ lọ wo lecture tuntun sílẹ̀, ẹ lọ wo ọ̀rọ̀ tuntun sọ lánàá nípa Islam. Kò dáa báyìí. Ọmọ ìyá ara wa ni wá. Àjọ nílùú mi tójúlẹ̀ Yorùbá lọ, àjọ níran míì tájọ claim tó ju Yorùbá lọ. Sódà ìgbà tí Tinubu bá dórí oyè gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kan, wá rí i pé ìran Yorùbá, ìjà ẹ̀sìn là ń jà ní time yẹn. Àsìkò táwọn ìran yòókù ọmọ kéré ìjọba, káwọn ọmọ wa jàjà ẹ̀sìn, kí Tinubu ọmọ wa wá solution síjọba ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá kò dáa. Ẹni tí ò bá níṣẹ́ lọ́kọ́ wá sẹ́sẹ̀. Ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má fi da yẹ́rú mọ́.
Likulli nabiyyin.
Naqatun wa kundar.